Nínú oṣù kẹrin ọdún 2022 ní Ọba Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun níjọba ìbílẹ̀ onídàgbàsókè Gúúsù Ìṣọ̀kan papòdà lọ́ọ́ bá àwọn baba ńlá rẹ̀. Lẹ́yìn ìpapòdà Ọba Olùkòyí tìlú Ìkòyí àná, Ọba Yísàù Oyètúnjí Bámitálẹ́ Ọ̀túnla Kọ́dáolú Kínní, ní àwọn ìròyìn òfegè kan gba orí ẹ̀rọ ayélujára wípé ìlú ti yan ọmọye gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun tuntun, tí àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí fọ́n ìròyìn náà káàkiri orí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ Yorùbá kan ló ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, eégún ní gbowó òde Òṣogbo. Èyí ló dífá fún gbogbo ìlú Ìkòyí lábẹ́ alága ọmọ ìlú Ìkòyí Ọ̀ṣun, Ọ̀mọ̀wé Kọ́lá Raheem, pé ìpàdé oníròyìn láti tako àwọn ìròyìn òfegè tó gba orí ẹ̀rọ ayélujára kan láti sọ fún gbogbo àgbáyé wípé ìlú Ìkòyí kò mọ̀ nípa àwọn ìròyìn, ọ̀rọ̀ tàbí fọ́nrán tó wà lórí ẹ̀rọ ayélujára náà. Nígbà tó ń dáhùn ìbéèrè àwọn oníròyìn, Ọ̀mọ̀wé Kọ́lá ní ìlú Ìkòyí ní ètò àti ìlànà àtẹ̀lé máa yan ọmọye gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ọba Olùkòyí tuntun.
Ọpọ́nlé tí ọba kan tí wọ́n ṣe meeting, àwọn ọ̀dọ́ kan organize ara wọn, wọ́n lọ gbé candidate kan wá. Bẹ́ẹ̀ lè ṣe pé wọ́n táwọn meeting tí àwọn ọpọ́nlé ṣe, àwọn àjẹbá sọ pé wọ́n ti approve candidate yẹn. Wọ́n sọ pé à eléyìí ò rí bẹ́ẹ̀ o. Ìdí yìí tí mo fi pé press conference yìí wípé gbogbo ọmọ ìlú Ìkòyí nílé àti lóko, wọn ò mọ̀ sí nǹkan tí ìjọba rí lórí social media. Àwọn ọ̀rẹ́ candidate kan ni wọ́n ń celebrate torí ìfẹ́ tí wọ́n ní sí. So lọ́wọ́ inú ṣé bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́?
Wọ́n fi kún ọ̀rọ̀ wọn wípé ìlú ṣì ń dúró de àṣẹ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí ìlú tóó bẹ̀rẹ̀ gbogbo ètò àti ìgbésẹ̀ tó bá yẹ.
A ní láti dúró ká fi gba go ahead. Ìjọba ọ̀kọ́ lẹ́tà sí wa pé ká mú ọmọ yìí wá, pé ká bẹ̀rẹ̀ process àti ọmọ yìí wá kó tó di pé a lè ṣe gbogbo nǹkan tí a ṣe.
Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn afọbajẹ nílùú Ìkòyí Ọ̀ṣun, Olóyè Àgbà Ọládìméjì Àrò tìlú Ìkòyí Ọ̀ṣun, wọ́n ní àwọn afọbajẹ ò tí ì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kankan lórí àtiyan ọba Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun tuntun. Bákan náà ni ẹni tó jẹ́ olórí àwọn ọmọọba ní agboolé tó ń jẹ́ ọba Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun ṣàlàyé fún àwọn oníròyìn wípé àwọn gẹ́gẹ́ bí olórí ọmọọba kò mọ nǹkan kan nípa ìròyìn tó ń sọ wípé ìlú ti yan ọba Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun tuntun. Ní báyìí, gbogbo ìlú Ìkòyí Ọ̀ṣun wá ń fi àsìkò náà sọ fún gbogbo ọmọ ìlú Ìkòyí nílé lóko lájò pé kí ẹnikẹ́ni tàbí àwọn àpapọ̀ èèyàn kan dẹ́kun láti máa kéde ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ọba Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun tuntun. Bákan náà ni wọ́n rọ gbogbo ìdílé ọmọọba àti ìdílé tí ọpọ́n Olùkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun sún kàn kí wọ́n tẹ̀lé ètò àti ìlànà gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Lára àwọn tó wà níbi ìpàdé oníròyìn náà la ti rí olórí ọmọ ìlú, Ọ̀mọ̀wé Kọ́lá Raheem, àwọn afọbajẹ tìlú Ìkòyí Ọ̀ṣun, àwọn olóyè ìlú, aṣojú alága ìbílẹ̀ ìdàgbàsókè Gúúsù Ìṣọ̀kan, Chief Imam tìlú Ìkòyí Ọ̀ṣun, alága ẹgbẹ́ ọmọlẹ́yìn Jésù Christian Association of Nigeria (CAN), ìyálọ́jà àti bàbálọ́jà lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà. Bákan náà ni àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan wà ní ìkàlẹ̀ níbi ìpàdé oníròyìn náà.